Mi gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Olúwa, gbà mí o lọ́wọ́ àwọn ọ̀tá mi. Dáàbò mi, dáàbòbò mi, dáàbòbò mi lọ́wọ́ àwọn tí ó dìde sí mi. Ṣé bí Yorùbá ni mí? Yorùbá náà fi kọ́ náà, Yorùbá ni mí náà. Ah, ẹ̀mí èṣù, mo bẹ́ẹ̀ wí o. Gbà mí lọ́wọ́ àwọn ẹlẹ́ṣẹ̀, oníṣẹ́ ẹ̀ṣẹ̀ àtàwọn ẹlẹ́ṣẹ̀ náà, kọ́ máa lọ kó búlò fún mi ní ẹnu, kí o sì gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀. Wọ̀ mí ní bùbá àìrọ̀ o. Wọ́n bá mi níbò, wọ́n bá mi ní bùbá, ó jẹ́ ń ka bòmí ìjàre. Wọ̀ mí ní bùbá. Ẹ pẹ̀lẹ́ o. Hello, ẹ káàsán o. Hello.
Ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè jókòó?
Ẹ jókòó, ẹ jókòó sà.
All right.
Àbí mà.
Ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín sà.
Ẹ Olúwa?
Kí ló ṣẹlẹ̀? Ṣé Olúwa ò lè rán mi sí yín ni?
Ṣé Olúwa kan náà yìí?
Bẹ́ẹ̀ ni, Olúwa wa.
Kí náà sọ o?
Ẹ ṣé gan sà. Mo wò pé bóyá kémi ó tiẹ̀ jíṣẹ́, kí n kọ́kọ́ sọ ti ogun tí ó bá mi wá bí, ṣó yé yín?
Ẹ̀yin náà gbógun wá?
Yes, kó tó di pé mo jíṣẹ́ fún yín. Fẹ́ kẹ́ bá mi wọnú àwẹ̀ àti àdúrà lọ. Biribiri. 21 days.
21 days.
Bẹ́ẹ̀ ni.
Ogun wọn ló ń jà yìí kí n tó mọ àwẹ̀ tí mo fẹ́ gbà náà? Gbogbo kọ́ ni àwẹ̀.
Ẹ ṣé gan ni.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ẹ ṣé sà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo discover pé bá ti ń ask àwọn obìnrin out, ṣó yé yín sí? Yé yín bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ní gbogbo wọn máa ń sọ wípé the same thing ni wá? Ẹ gbọ́ daddy, ṣé the same thing?
Ẹ the same rárá.
Ẹ ṣé gan.
Ok, ṣẹ́yìn ẹ̀ lè gbà àwẹ̀ ni?
Ah, torí ulcer tí mo ní.
Ẹni ọ̀sà, bẹ́ẹ̀ ni.
So in fact, tó bá ti di bíi 7 láàárọ̀ kí n tó jẹun, wàhálà ni fún mi. Ṣó ti yé yín sìn?
Ọ̀sà ò jẹ̀ dáa, kọ́ má lọ dẹ́mi yín légbodò.
Ẹ̀hẹ́n, ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n tún láwọn wòlíì máa ń bá yàn gbààwẹ̀.
Àwọn wòlíì náà máa ń báyàn gbà, àwọn ní ebi kébi máa padà nù.
Ebi nà, bẹ́ẹ̀ ni.
Àwọn ló wáyé ìyà, àwọn ló wáyé kébi máa pa, kọ́ máa bá yín máa ṣẹ́gun ṣá.
Ṣẹ́gun nìṣó.
Káwọn má lè jó oúnjẹ, kẹ́yìn máa jó oúnjẹ nìṣó. Ó ti yé mi.
So tẹ bá lè bá mi gbà á tógun yẹn ṣẹ́, kí n pàdé ẹni tó máa sọ wípé a kì í ṣe the same.
Same.
Ṣó ti yé yín
Ẹ pàdé ẹ. Kí wàá ní ẹ fẹ́ jíṣẹ́ fèmí? Kí ni tẹ́lẹ̀ Olúwa ní kẹran lolúwa rán yín sí mi?
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ńbẹ̀ ni wípé ẹni di àdúrà gan ni sà o.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni.
Wow.
Àdúrà yẹn wá lọ báyìí pé, Olúwa, afọ́jú ni mí, jẹ́ kí n ríran.
Afọ́jú ni ta ni?
Ẹ̀yin sà.
Tí mo fojú mo jẹ́ ń wò yín, afọ́jú ni yín báyìí. Ẹ dìde! Ẹ bórí mi lé ni. Ẹ dìde! Ó yẹ kí n ti dàbò ìkà tí gbọ́ wàì wàì lórí yín. Ẹ wọ́n pé ẹ ń parọ́ kiri, ẹ lè wá bẹ́ mi ń bì. Prayer tẹ́ ẹ fún mi yẹ kí n jẹ́ tẹ̀mí. Kí ni?
Ẹ sà, kì í ṣe rọ, ẹ máa lẹ́ẹ̀gbà ni. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́, a máa fún yín ní míì. Ẹ tún lè sọ wípé, Olúwa, adití ni mí, jẹ́ kí n gbọ́rọ̀. Yes, sir.
Ẹ jáde.